Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ní ìwà èmi ló kàn.
Jagaban Bọ́lá Ahmed ṣálọ̀ lọ́hùn fẹ́. Tinubu, ìwọ ló kàn tó lè bá wa ṣe nílùú Naija for president 2023. Kásowọ́pọ̀ kápárapọ̀ gbé Naija. Òun ni ó Jagaban Bọ́lá Ahmed la fẹ́ o. Ìwọ ló kàn tó lè bá wa ṣe nílùú Naija for president 2023. Kásowọ́pọ̀ kápárapọ̀ gbé Naija dìde. Aláolú borí mi gangan, ọmọ aṣíwájú jíbìrì làgọ́gọ́ mo tún dìde. Aṣíwájú ooo, Jagaban, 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 ala Jagaban Bọ́lá Ahmed ṣálọ́ lọ́hùn fẹ́. Tinubu, Tinubu, ìwọ ló kàn tó lè bá wa ṣe nílùú Naija for president 2023. Kásowọ́pọ̀ kápárapọ̀ gbé Naija dìde. Kásowọ́pọ̀ kápárapọ̀ tún Nàìjíríà ṣe. Bọ́lá Ahmed la fẹ́ o. Ìwọ ló kàn tó lè bá wa ṣe Naija for president 2023. Ọba àánú tí mọ ohun tó kọ ní Nàìjíríà wa ló fi gbé dìde Bọ́lá Ahmed ọmọ Tinubu. Jagaban ìlú Fẹ́mi lóye, ìwọ làwọn ń fẹ́, ìwọ ló tọ́ sí. Ká má parọ́ ò, ká ayọ̀ tẹ̀gbọ́n, ká tún fẹ́ kọ́ fún un. Bàbá ló kàn bá 23. Ẹni tí ò fẹ́ ṣe bóun ló mọ ohun tó ń wá kiri. Kúlíjà lè hákù wàzà kọlùbọ́tìlù ṣálọ́ lọ́hùn wí. Nínú ìwé mímọ́ tìmọ́lẹ̀ bàdé òkùnkùn àwọ̀ ògo. Ìmọ́lẹ̀ ti dé o, àdúpẹ́ ìmọ́lẹ̀ ti dé. Bàbá Olúwa ṣe ìṣànímọ̀lẹ̀ wa nílùú Naija, nílùú Naija. Bàbá ló kàn Bọ́lá Tinubu. Jagaban Bọ́lá Ahmed ṣàlọ́lọ́ Ọlọ́run fẹsẹ̀ ìwọ ló kàn tó lè bá wa ṣe nílùú Naija for president 2023. Àsọwọ́pọ̀ agbára pọ̀ pé Naija dìde. Yé láti fi orúkọ ní bàbá tí àtọ̀ tẹ́tí kò gbọ́. Transparency nítumọ̀ títọ́ wà nínú Tinubu. Àìtó tẹ̀lé intelligence ṣàníyàn wà fún. Ṣẹ́rí lẹ́tà N ní nobility, bàbá noble gan. Yóò tẹ̀rí yẹn ní uprightness, bàbá dúró dédé. Wọ́n kì í ṣàbòsí níbi ṣe wà fún best of all. Yóò tó gbẹ̀yìn unbeatable ṣàní Tinubu. Láyé stẹ̀wí Bọ́lá Tinubu máa gèrè nínú òṣèlú. Kò láfiwé, kò tún láfijọ́. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ dìde nílẹ̀, support Tinubu. Ẹ support Tinubu. Bọ́lá Ahmed Bọ́lá ní o. Ìwọ ló kàn tó lè bá wa ṣe, lè bá wa ṣe. 2020 agbára aláìsàn.
Ẹgbẹ́ kìíní wá, èmi ló kàn.
Yé, ìwọ ló kàn o, ìwọ ló kàn o, ìwọ ló kàn o, ìwọ ló kàn o. Ẹgbẹ́ kìíní yẹn wá o, ìwọ ló kàn o. Bọ́lá Tinubu.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.